Ẹ wo ibi tá a tún dé gan tiẹ̀ tí wọ́n á dá báyìí pé ẹ̀yin ọba, ẹ dìde, ẹ wá nǹkan ṣe. Kì í ṣe pé ẹ̀kan máa lọ sàbújá lọ máa sọ nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ. Ẹ lọ sàbújá, ẹ lọ bá Tinubu. Gbogbo ẹ̀yin ọba, ẹ lọ bá Tinubu pé ṣé bóyá kó ṣe máa lọ rèé ẹ́ ní ìgbà tí wọ́n ń pààyàn ní Nàìjíríà, tí Tinubu ń kó àwọn ọmọ ogun lọ sí ọ̀nà ọ̀dọ̀ àwọn kí ló ń porúkọ àtìláwí lọ́hùn yẹn ẹ́, o ò tọ́jú ilé, òun tọ́jú ta. Ẹ wá sọ̀rọ̀ ayé di adára ní adára ń ta má dára ńlé. Ẹ wò ó, mo fẹ́ kí wọ́n lọ gbọ́n bàbá Èkìtì ṣe sọ pé ẹ̀yin ọba, ẹ dìde, àánú yín ṣe mí. Wọ́n ṣe máa máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan, òun náà ti ń mú yín yẹn. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ló yẹ kí ọ̀rọ̀ ìran yín kó jẹ yín lógún. Mo wà ní border o, Kwara and Èkìtì. Ohun tá à ń rí ń bíbà yìí, ó tún kọjá ti tẹ́lẹ̀ lẹ. Àwa rò pé bí ọdún ṣe ń súnmọ́dún, ó yẹ ká máa káwọn náà máa kóra wọn páwọn fẹ́ lọ sọdún lọ́dọ̀ wọn ni. Wọ́n ń ya bu ọ̀dọ̀ wa ni ju ti tẹ́lẹ̀ lọ. Láfi ní pé ó yẹ kí ẹ̀yin Yorùbá kẹ́ kíyèsára, most especially ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, wípé tí àwọn olóṣèlú bá dájú ìran Yorùbá tó ń torí owó tán gbà lábújá tí wọn ò rí ti ìran wọn rò, ó yẹ kẹ́yìn ọba lè kó ọ̀rọ̀ wa kó ṣe pàtàkì lọ́kàn yín. Mo máa ń sọ dáadáa, bó bá tu ìran Yorùbá lára lénìí, ordinary councillor kò kàn mí, ṣùgbọ́n kájọ gbégbé ayé ìrọ̀rùn, kó kàn wá gbogbo jọ balẹ̀, kí àtọ̀húnrìn wá mọ́ bá wa máa ṣe wá bí ò ti wù wá mọ́ ni mo fi ń pe ẹ̀yin ọba Onírìṣà, bàbá wa Olúgán àti bàbá wa Olúbàdàn. Ó tó jẹ́ kí n wá mú ọ̀rọ̀ bàbá wa Olúbàdàn ní ọ̀kúnkúndùn pé ìbáṣepọ̀ tó làmìlaka ti wà láàárín ẹ̀yin Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tipẹ́ àná, ẹ̀dẹ̀ tó understand òṣèlú dáadáa, ẹ participate nínú òṣèlú. Kì í ṣe nǹkan tó rọrùn kẹ́yìn ó ṣe senator kó tó ṣe governor. Ẹ bá wa kó ọ̀rọ̀ Yorùbá lọ sọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu l'Àbújá. Bóyá atẹ́gùn Àbújá tó ń fẹ́ sí bàbá Bọ́lá Ahmed Tinubu ti mú wọn gbàgbé ilé pé kò sí ààbò ní ilẹ̀ Yorùbá mọ́. Wọ́n ń wọlé bó ṣe wù wọ́n ni o, wọ́n ń wọlé bó ṣe wù wọ́n. Pé ká bá wa tú okùn lọ́rùn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun nìkan la rí gẹ́gẹ́ bí olùgbèjà. Àìmọye àìmọye ọmọ ogun lọ bí 1 million tí ojú òde tí wọ́n lọ́mọ ogun bí 1 million, wọ́n lọ́mọ ogun bí 3 million, wọ́n lọ́mọ ogun bí 5 million. Fúlàní dẹ̀ ń pa wá nípakúpa, wọ́n sì ń dúró de àwọn governor kí dọ́ governor wá gbowó fún wọn. Ṣùgbọ́n ẹni lára wọn tí Nàìjíríà bá dé bá, wọ́n sá kúrò lẹ́yìn wọn pé ọ̀gá wọn, ọ̀pá funfun lásán ló ń gbé káàkiri. Bàbá Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn gbogbo ilẹ̀ Ìbàdàn, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹ bá wa rìn, ẹ má wo Yorùbá níran. Àìlọ́kọ́ lé ká máa fọwọ́ kó mi. Ènìyàn níyọ̀ lé kó máa jà tẹ́ ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àìlépo lé ká jà tẹ́, àìníyọ̀ lé ká jòbú. Àwọn tó sọ pé wọ́n yìí ń wá solution káàkiri about insecurity in Yorùbá land, àwa rí gẹ́gẹ́ bí ẹ̀tànṣà, torí pé àwa ti rí tó bá yẹ pé à ń wá gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tá a mọ̀ pé wọ́n lágbára, tí ò sí kankan nú wọn tó jáde síta, làbá ní pé a sì ń wá solution. Ọlọ́run ti fún wa ní solution. Òun náà ní ọmọ Adéyẹmọ. Gẹ́gẹ́ bí Fúlàní ṣe mọ̀ ní ọjọ́ wọn àná pé Awólọ́wọ̀ was a saviour for the Yorùbá race, wọ́n dìtẹ̀ mọ́, wọ́n lo Yorùbá kí bàbá yẹ òfin ríṣẹ́ tó yẹ kó jẹ́ fún ìran Yorùbá tó fi rí jẹ́.
Ẹ bá wa bẹ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu ká má wàá lu àwọn náà lòdì sí ìran wọn. Ẹni tó fẹ́ jíṣẹ́ kó má bàa rí jẹ́. We need to secure our land. Ṣé Akínyẹlé ní nìbàdàn? Ẹ wo àrà tán dá lẹ́yìn ìgbà tí Gúnmi wá. Agbódegbà àwọn Fúlàní, agbódegbà àwọn Boko Haram tó dọ́gbọ́n wá wọlé Yorùbá, ó kò ń bàdàn, ó tún lọ sọ́ṣun, tó wá ń bá wọn sọ̀fíọ̀ ibi tó lè gbà wọlé sí ilẹ̀ Yorùbá, tí àwọn gómìnà wa dẹ̀ dákẹ́, àwọn senator wa dákẹ́, both Èkìtì and Ọ̀ṣun State. Ọ̀rọ̀ ìbò ló ń jẹ wọ́n lọ́kàn, pè fún ló ń jẹ wọ́n lọ́kàn. Mi ò gbà ládùúrà, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀, kó má di pé ká tó di ẹ̀lẹ́. Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀, kó má di pé ká tó di election, ká tó ṣe. Need to secure the we are in big danger. Tó wà lẹ́kọ̀ọ́, tó wà nìbàdàn, tó wà lóògùn, kọ́ ní kálukú dúró síbi tó wà. Àwọn ń wọlé sọ́dọ̀ wa ni. Tẹ́lẹ̀ láyé jọ̀wọ́n àná December, oníkálukú ọmọ múra àti máa lọ lú ẹ ni. Wọ́n ń wọlé kẹ̀tíkẹ̀tí ni. Gbàmí Olúbàdàn, ẹ bá wa sí bàbá Bọ́lá Ahmed Tinubu nígbẹ́rẹ́ ìpàkọ́ pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ, pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ọmọ ẹyọ kan tá a ní tó lè kojú wọn nìyẹn o. Òun náà ní Sunday ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà. Ẹ tiẹ̀ bá wa béèrè lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, kí lèrè ìdí tó fi ṣòro ó ṣe fún wọn láti yọ embargo yẹn kúrò? Sunday Ìgbòho ti ṣẹjọ́ méjì. Ó ṣe kan l'Àbújá, ECOWAS court, ó ṣe kan ní Ìbàdàn, ó win ní méjèèjì. Show that he did not offend anybody. Show that don't kill my people again. It's not offense. Organized rally without violence is not offense. Ọwọ́ yín ló kù sí. Bàbá Olúbàdàn, bàbá Olúgbọ́n, ẹ bá wa kára màá sì kí mọ́. Ẹ má wò pé Sunday Ìgbòho nìkan lẹ fẹ́ ṣe fún, gbogbo ilẹ̀ Yorùbá ni. Gbogbo ilẹ̀ Yorùbá lè dáàbò bò, lẹ fẹ́ dáàbò bò ló ń ṣe. Tó bá ti lè gbé embargo yẹn kúrò lórí Sunday Ìgbòho, that they give the Yorùbá opportunity to secure the land, we will be able to flush them out of our land. Irú àwa iná àti ẹ̀ lè dúró lé tá a di alárìnyè of Yorùbá land, kí n má sọ pé alárìnkiri. Inú ewu ni ìran Yorùbá wà, inú ewu. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí bọ́dà wa Ọ̀jájó ní sọjọ́ wọn àná. Wọ́n fẹ́ ní camp ní Ondo State, wọ́n fẹ́ ní camp ní Kwara and Kogi. As I'm telling you today, wọ́n ti succeed to have camp in Kogi and Kwara. Èrèdí tí gbọmọgbọmọ wọn fi pọ̀ ní Kwara àti Kogi nìyẹn. Wọ́n fẹ́ erase all the Yorùbá people tó wà ńbẹ̀. Out of 16 local government in Kwara State, the Yorùbá have 14, 12, sorry. The remaining four, it did not belong to the Fulanis. Ojú yín ní Bùkání ní Bukola Saraki ṣe sọ wípé àwọn ò ní gbà kí Yorùbá ó gba yo kó gba Kwara. Ẹ má dẹ̀ gbàgbé ọ̀rọ̀ tí Buba Galadima sọ. Ó ní it is because of the Yorubas they drag Buhari into politics, because they don't want them to take over, take it back, the Kwara State. Àwọn náà mọ̀ pé Kwara State belong to the Yorubas. Kwara náà fẹ́ gbà wọlé sọ́dọ̀ wa ń sìn, náà fẹ́ gbà wọlé sí ilẹ̀ Yorùbá tó kù. Wọ́n wá fẹ́ sọ wípé ọmọ iná là ń rán sí iná. Àwọn tí Kogi ò ní sinmi. Àwọn ìlú wa díẹ̀díẹ̀ tó wà létí border pẹ̀lú Kogi àti Kwara, inú ìpòrúurú ọkàn náà wà.
Tẹ́ bá dé Adó Èkìtì náà, wọ́n pọ̀ rẹpẹtẹ ní lọ́jà ọba ní. Wọ́n pe ibìkan ní ọjà ṣáṣá, ọ̀nà Ìkẹrẹ́ nìyẹn wà. Wọ́n lọ ra bídún ní. Ẹ wo ìlú tí mo fi wọ̀nyí lánàá, bí ìrìn tó ṣe ó pé 20 minutes ṣá, tẹ́ máa rìn débẹ̀, tẹ́ máa débi tó ti kọ́ àwọn barrack tó ṣe ń kọ́. Tẹ́ bá kọ́ barrack ọ̀hún tó tẹ́ bá débẹ̀ náà, ṣèbáwọn náà ni ó dominate ẹ̀. We are in big trouble, we are in big trouble. Bẹ́ẹ̀ nìyẹn bá gbé mọ́tò sọ́nà láti Àkúrẹ́ sí Ìkẹ́rẹ́ Èkìtì, ọ̀hún tí tá bá lọ gbọ́ ọ̀nà Ìlàwẹ̀, Àkúrẹ́ tó 40 minutes, àṣẹ wa lọ gba bí tá ti máa rìn bí one hour plus, torí ìbẹ̀rù Fúlàní lórí ilẹ̀ bàbá wa. Bàmí Olúbàdàn, ẹ bá wa túbọ̀ pakuru mọ́ kẹjọ dáadáa. The freedom of Chief Sunday Igboho Òòṣà, we can call it the freedom of the Yoruba race, torí tí ààbò wa bá ti dájú, ọ̀tá ò ní ráyè máa pa kurukuru mọ́ wa mọ́, ẹ̀mí ọmọ Yorùbá ò ní máa ṣòfò mọ́. A ti ń pariwo ń sìn. Ọ̀nà ni o, ẹ má rìn ru o, abẹ́tà kẹ́dún síbi tẹ́ wa o, ọ̀nà ò dáa o. Ọlọ́mọdé arógun ajínigbé ara wọn tó ṣe tó wá ṣe nǹkan ní Ọ̀wọ̀, Ọ̀wọ̀ nítòsí ibi tá a wà yìí. Ìgbà tó máa dé Kogi padà, wọ́n jí gbé, ó ìwà nínú gbódè ní ilẹ̀ Yorùbá ni o. Yorùbá wípé àìgbélé ẹni fọrùn yín. Yorùbá ti ń gbélé ara ẹ̀ ń fapá dáǹsì fẹsẹ̀ dá. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dá? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí wa, tí àwọn alágbára ilẹ̀ Yorùbá bá dá wa lójú tán, ya ọ̀dájú tán, ya òróró èèyàn, tí ẹ̀mí wa ò jọ wọ́n lójú, tó jẹ́ pé owó ló ṣe pàtàkì lójú wọn, tí àwọn olóṣèlú, ìwọ ni gómìnà, ìwọ ni senator, ìwọ ni rep, ìwọ ni House of Assembly, ìwọ ni ambassador, name them, tó ya ọ̀dájú òróró èèyàn, torí pé àwọn ti rí owó láti kó àwọn ọmọ títí wọn, kó aya wọn, kó ìdílé wọn kó ní ìlú. Bí Yorùbá bá pariwo jù bẹ́ẹ̀ lọ, kò kàn wọ́n. National cake yẹ, wọn ò fẹ́ kó jábọ́ lẹ́nu wọn. Owó àwùfù yẹ, wọn ò fẹ́ kó jábọ́ lẹ́nu wọn. Bá a wí, a máa kú. Mo sì tún padà sí gbòòrò Adó lálẹ́ yìí. Wọn ò fẹ́ kó jábọ́ lẹ́nu wọn. Ṣé ó yẹ kẹ́yìn ọba, ṣé ó yẹ kẹ́yìn ọba kẹ́ẹ̀yà ọ̀dájú? Ẹ dìde, ẹ tètè lọ bá Bọ́lá Ahmed Tinubu. Bọ́dà mi kan ní a ní òun á máa dọ̀bálẹ̀ bẹ ìyàwó nínú ilé. Ìyá òní kò ń dé ta káwọn èèyàn sọ pé àwọn rí àpẹẹrẹ pé ó dọ̀bálẹ̀ bẹ ìyàwó ẹ̀. Tó bá jẹ́ pé ẹ máa ṣe adélẹ̀ tẹ́ máa dọ̀bálẹ̀ bẹ bàbá Bọ́lá Ahmed Tinubu, ìṣùrìlì Sunday Igboho. Tí Gani Adams bá láwọn ní ọmọ 5 million tá a jẹ́ papọ̀ mọ́ ti olóyè Chief Sunday Igboho, èèyàn kan náà ló máa bẹ̀rẹ̀. Ìran Yorùbá ò ní wà nínú ìgbèkùn tá a wà yìí. Adẹ̀tí rẹ́ni tó ti ṣe rí. Ìbàràpá, Òkè Ògùn ṣì ń mí lẹ́nìí. Ọlá Ọlọ́run ni, ọlá pé Ọlọ́run rán èèyàn kan níṣẹ́ and he surrender himself and he deliver the work, tó dẹ̀ jíṣẹ́ ọ̀hún, tó dẹ̀ fi tọmọlúàbí jẹ. Àwọn Ìbàràpá wọn àgbàgbé ẹ̀dẹ̀ ní ẹ̀hún lẹ́bìrì. Nígbà tó padà lọ sí Ìbàràpá, wọ́n fi ẹ̀mí ìmoore hàn pé tí ò bá jẹ́ ọmọkùnrin yìí ni, Fúlàní ò járe mú mímọ́. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run lọ Sunday Igboho láti ṣe spinal cord wọn, tí bàbá wọn tó jókòó rágàdè síbẹ̀ wípé tó ń bá gbọ́ orúkọ Sunday Igboho, àyà wọn ajá, òtútù àmú òun, pé ńgbà tó ń tún gbọ́ pé Sunday Igboho lọ sí Ogun State, òun ò lè sùn. Ṣé ó yẹ kí Fúlàní tó máa fìyà jẹ wá nígbà tó Ọlọ́run ti fún wa lọ́mọ kan èyí tó borí gbogbo àwọn ọmọ, pé tí ìran Fúlàní bá ti gborúkọ Sunday Igboho, kí ìpayà kó dé bá ayé wọn?
Bí Ọlọ́run ṣe fún ilé Ísírẹ́lì ní Jésù, tó fún Saudi Arabia ní Ànábì, tó fún àwọn Júù ní Mósè, bẹ́ẹ̀ ló ṣe fún wa náà ní Sunday Ìgbòho, pé nígbà tí ọ̀tá wa bá ti gbórúkọ Sunday Ìgbòho, kí ìbẹ̀rù àti páyà kó wọnú ayé wọn. And the boy ready to deliver. Ṣùgbọ́n embargo tí àwọn ọ̀tá gbélé lórí ní àná, kí ló dé táwọn bàbá wa wà nípò lénìí tó difficult fún wọn láti gbé embargo yẹn kúrò, kí ìran Yorùbá bá lè ní ìsinmi, kí ìran Yorùbá bá lè ní ìsinmi? We now we did not mi ò àti sọ̀rọ̀ nípa total freedom for the Yorùbá race tó dẹ̀ máa wá sí ìmúṣẹ, but the security, let us secure the Yorùbá land. Gumi rìn wálẹ̀ Yorùbá, ó wá sọ̀fíọ̀ nígbà tó wá sí Ìgbòho ń jọ wà náà tó ní àwọn mùsùlùmí ẹ̀hànà alákatakítí ilẹ̀ Yorùbá kan, àwọn ọmọ àlè mùsùlùmí ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣọ̀kan jìnnà náà ló pè wá ń gbà yẹn lọ́hùn tani mọ́ṣá tani Islamic school kan ló wá wò ní Ìgbòho. Wọ́n tún pè wá lélẹ̀ yìí again sí Ìbàdàn. See the outcome. Bàmí Olúbàdàn, ẹ̀yin àgbà náà lẹ sọ wípé tí ènìyàn bá pẹ́ lórí míkímí, èsìkéṣì á máa. Èyí tí ìran Yorùbá tá a jìyà lọ́wọ́ Fúlàní yìí ó tó gẹ́. Wọ́n halẹ̀ mọ́ wa ní ilẹ̀ bàbá wa. Ó yẹ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ẹ̀rọ kẹ́ẹ̀tú wò ó pé wọ́n bí ìran Yorùbá dáa kan dáa kó dánrú tán dánwò lọ́dọ̀ wa yìí, kó dánwò lọ́dọ̀ wọn, wọ́n á ti sọ̀kò pa. Àákànrí nínú tẹlifíṣàn ni pé Yorùbá mà bóyá wọ́n lè lo abuse Muhammadu and they are already stoning to death. Tọlọ́pàá bá tètè débẹ̀ ni wọn ò ní jẹ́ kó dáná sun, but wọ́n ṣe tó wù wọ́n ní ilẹ̀ wa. It is because they see all the Yoruba leader keep quiet. They refuse to act as a father. Torí owó, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń ta ìran wọn torí owó, torí ipò, torí ojú rere Fúlàní. Ṣé ojú rere Fúlàní náà lẹ́yìn ọba ilẹ̀ Yorùbá náà tún wá that make them keep quiet? Bàmí Olúgbọ́n, ẹ lọ́mọ yín ní Sunday Ìgbòho. Bàmí Olúbàdàn, kì í ṣe pé wọ́n ní a ti mọ̀ tipẹ́tipẹ́ pé ọmọ yín ní Sunday Ìgbòho. Bàmí Onírìṣà, ntẹ́ yìí sí jẹ́ ó di mímọ̀ fún wa ní pé ọmọ Odùduwà ní Odùduwà ní mọ̀ ń bímọ tó le. Odùduwà ìdẹ́ kì í lé ọmọ ẹ̀ fún ẹkùn pajẹ́, pé ẹ̀ẹ́dẹ̀ ní wò kí ìran Yorùbá ó dorí kodò. Ìran Yorùbá ti ń dorí kodò nígbà tájòjì bá wá láti ọ̀nà jíjìn tó ń gùn wá bàràbàrà, tán fi AK-47 ń lé wá kiri. Ẹ wo fídíò eléyìí tán ṣì ẹ wojú bàbá yìí dáadáa, Fúlàní ni tó kó ọsàn sínú báàgì ọsàn. Ẹni bá rí wọn ní ọsàn ní lóòótọ́. Ó ti yá, jọ fún mi ní a second. Ọsàn tó kó ọsàn sínú báàgì tán ní kó máa tú ọsàn. Ìgbà tán máa tú ọsàn désàlẹ̀, pistol náà bá ń bẹ̀, pistol náà bá nínú ọsàn. Ká má wá sọ pé àwọn tó ń gbé tírélà wọlé tí wọ́n á tún cover tírélà yẹn. A rí tírélà kan, wọ́n cover ẹ̀. Alẹ́ tírélà yẹn dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, army wà ń bẹ̀, civil defence wà ń bẹ̀, wọ́n pè wọ́n ní Joint Task Force. Àwọn sọ fún wọn pé kán tú trailer yìí, we want to know what is inside this trailer. Àwọn security yẹn ló sọ fún wa pé kó tó tutọ́ kọ́, we should allow them to go. Bàbá mi àṣìṣe gbàdé ṣeré, ojú òní tì yín, àgbàdá yìí fòkòtò eré ayé yóò ní fòyín rù. Ẹni tó gbé báàgì ọsàn dání tó tú, pistol náà bá ń bẹ̀ pẹ̀lú ọta ẹ̀.
Pistol tó wà mẹ́, ẹyọ kan ló ìgbèjì dàbọ̀. Tẹ́ bá wọnú lábáyọ̀ gẹ̀ẹ́dà, ó dà kó ìkú mẹ́. Lójoojúmọ́ náà kó ohun ìjà táwọn máa fi ṣe ìran Yorùbá ní ṣùtá náà kó wọlé. Ẹ wọlé tó kó ní Ìwó Road nìbàdàn, àwọn ọ̀bẹ mọ́fẹ́nu kẹjẹ tó jẹ́ pé tó bá fi tó bá bá àyàn ká ọ̀run làlá ni. Ẹ má jẹ́ ká máa rójú tán, ká máa wá ìrójú kiri. Ọlọ́run ti ṣe lèmi fi ń sọ wípé bí Ọlọ́run ṣe fún ilé Ísírẹ́lì ní Jésù, tó fún àwọn Júù ní Mósè, bẹ́ẹ̀ ló ṣe fún àwa Yorùbá ní Sunday Ìgbòho. Ẹ má jẹ́ ká sọ ohun tó dára nù, torí àwọn bàbá wa sọ ohun tó dára nù lánàá, ọ̀tá wa ń lépa àwọn ọmọ lẹ́nìí. Tábà ní àwọn bàbá wa jẹ èso àjàrà, àwa ọmọlẹ́yìn kan lẹ́nìí. It is better for me and you ká tètè gbìdí dìde, torí December máa ṣe ń wọlé yìí. Oh my God, àánú ara mi ṣe mí, àánú ìran Yorùbá ṣe mí. Ẹ̀yin bàbá yìí, tí àwọn olóṣèlú bá dá wa lójú, tó ń wọ agbádá ìkà, tó ń hùwà ìdùnkíá, kò kàn mí, kò kàn mí. Ẹ̀yin ọba mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, ẹ̀yin bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí, ṣe ló yẹ kẹ́ gbégbèsè? Bó jẹ́ pé ẹ máa bá wa gbé adélẹ̀ láàfin, tẹ́ máa lọ bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu nínú Aso Rock, kẹ́ ẹ dọ̀bálẹ̀ fún pé kó jọ torí Ọlọ́run. You should free Sunday Igboho, remove that wanted. That is the only solution for the Yoruba race. Torí dábàá ní ká máa wá 20 billion fún ààbò ilẹ̀ Yorùbá, níbo la ti fẹ́ rí? Àwọn gómìnà gan tá ń gba owó, wọn à rí ààbò ṣe. Ẹni tó ní ká mú 20 billion wá, kì í ṣe pé ó fẹ́ fi dáàbò bo ilẹ̀ Yorùbá, ó fẹ́ fi strategize. Ṣé mo gbà ṣóyìnbó kò yẹ correct? Strategize, káṣá organize meeting, ká máa organize meeting káàkiri. Ikú dẹ̀ ń pọ̀ ọmọ Yorùbá, Fúlàní dẹ̀ ń wọlé, wọ́n dẹ̀ ń jí ọmọ Yorùbá gbé. Ṣùgbọ́n a ní ọmọ kan tó ní òun ò gbowó sẹ̀, I don't need money. Ẹ ṣáà fún wa ní orí ọ̀fẹ́ kẹ́yìn bàbá yìí wà lẹ́yìn wa. Ẹ bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ pé we the youth, the Ọ̀dọ́kọ̀yà of Yorùbá land, we are ready to secure our father's land. We won't allow the Fulani to take over our heritage. Àwọn ọ̀dọ́ ti jí, mò ń tẹnu mọ́. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni ò tí ì jí, òun ló ń dìyà jẹ Yorùbá. Àkókò rèé tó dẹ̀ yẹ kẹ́yìn bàbá ìkẹ́ jí. Àkókò rèé, bàbá yẹn Olúbàdàn, I want you to work for the freedom of Chief Sunday Igboho. Sunday Igboho kọ́ lẹ̀ ń wá òmìnira fún, ìran Yorùbá ni. Bàbá mi Àtà Ayédè, màá dárúkọ bàbá yẹn lẹ́nìí. Kábíyèsí Àtà Ayédè was one of the first class obas. Bàbá yẹn ní tí Sunday Igboho bá ti wọ̀lú, ẹ má máa dárúkọ, ẹ má máa dá ọjọ́ tó bá ti jáde, pé tó bá ti wọ̀lú, ìbẹ̀rù ẹ̀ lásán ó mú ìpayà dé bá àwọn Fúlàní. Ó ní tí bàbá yẹn rí, Fúlàní ti attack kábíyèsí yẹn rí. Ọpẹ́lọpẹ́ Olódùmarè, ọpẹ́lọpẹ́ àjẹsára. Ìbànújẹ́ ńlá ni o. It was on the record pé Fúlàní ti pa ọba ní ilẹ̀ Yorùbá, but àti rí nínú record rí pé Yorùbá pa ọba, ó pa emir. Kí ló dẹ̀ ṣe tí wọ́n fi ń rí orú kan bẹ́ẹ̀ yẹn ṣe? It is because our leader keep quiet. Wọ́n ń gbégbé ayé kò kàn wọ́n. Those people that we see in politics today, those people that we are called leaders today, they don't have vision for the Yoruba race. The only vision they have, but the Fulani, ọmọdé Fúlàní tẹ́ ẹ bá rí tó bá wà ní ipò, àgbà Fúlàní tẹ́ ẹ bá rí tó bá wà ní ipò, Bí wọ́n ṣe ń kówó jẹ, wọ́n ń rú àwọn ọ̀dọ́ wọn lágbára ni to take over all the Yorùbá land. Wọ́n lè fi máa rí tó bá gbé list àwọn tó ń sponsor Boko Haram síta, genuine list tó bá gbé síta, ẹ̀rù máa bà yín. Tí wọ́n sọ fún bàbá Tinubu pé senator wà lára wọn, pé lára àwọn tó ń ṣèjọba pẹ̀lú ẹ̀ wà ń bẹ̀. Ẹ̀gbọ́n tí former chief of defence sọ, ó ní those people that we are called bandit, they are not a criminal, they are freedom fighter. Some of them are revenge. Ṣé Yorùbá gbalẹ̀ wọn ni? Àbí Yorùbá gbowó lọ́wọ́ wọn? Àbí Yorùbá rajà lọ́wọ́ wọn tí ò sanwó, tó fi wá jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ń pump àwọn ọmọ, àwọn ọ̀dọ́ wọn sí? Mo ti sọ ńgbà kan, màá tútù sọ lénìí. Ìyẹn máa ran bàbá wa Olúbàdàn lọ́wọ́, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà máa rí nígbà tẹ́ jẹ́ gómìnà tàbí nígbà tẹ́ jẹ́ senator. Ní gbogbo Ìwó Road yẹn dé Fẹ́lẹ́lẹ̀, ibo ló tún wà ń Bàdàn tó gbajúgbajà yìí, Bódìjà. Ní gbogbo ẹ̀bẹ̀ bá títì, ẹ máa gbọ́ bàbí ńlá torí Ọlọ́run, bàbí àṣírí ìyàbò, bàbí àlà ṣe fún wa lówó, bàbí àlà nítorí Ọlọ́run, bàbí àlà. Àwọn tápá ti gé, tẹ́sẹ̀ ti gé, tí sàrí àti gbójú lọ́wọ́ wọn, àwọn lẹ́ máa bá mẹ́. Tẹ́ bá wá dé Òyìngbò lẹ́kọ̀ọ́, tẹ́ bá ti ní pé kẹ́ ẹ lọ ṣe sàárà, tẹ́ ẹ wẹ̀wẹ̀ odò tán, kẹ́ ẹ lọ ṣe sàárà, ẹ̀yin ẹ ṣá lọ sí Òyìngbò, ẹ bá wọn bí ọjà rẹpẹtẹ tẹ́ máa tó ń bẹ̀ ni, wàá máa ṣàwá máa rọ̀. Àwọn tí sàríà ti gba ara wọn náà wá nígbà yẹn, 70, 80. But today, àwọn ọ̀dọ́ wọn tó sọ ogun tó lè kó AK-47 lé lọ́wọ́ náà ń kó wọ ilẹ̀ Yorùbá. Lẹ́fi rí lára wọn tó lọ gba certificate local government, Kòsọ̀fẹ́, Òṣòdì Island, ibo ló ń tún gbà àwọn local government yẹn tọ́nà fẹ́, wọ́n fẹ́ wọnú Nàìjíríà army as a Yorùbá boy, but they can't speak a ó wá lásán ní èdè Yorùbá. A Fulani young boy want to become a Nigeria army ní orúkọ Yorùbá. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wòran, ẹ̀ ń finá sórí òrùlé sùn. Ẹ dákun, wọ́n ti ń ṣẹ́jú sí mi pé ó ti yá. Agbára yìí fòkòtò, ìrì ayé yín ò ní fò yín ru. Bàbá mi Olúbàdàn, bàbá mi Olúgbọ́n, bàbá mi Onírìṣà, Èwí Adó, Èwí Adó, àsìkò títí yín la dó ń fẹ́. Ẹ má jẹ́ kí àwọn ọ̀bàyéjẹ́ ọ̀bàlújẹ́ kan bá Adó jẹ́ mọ́ yín lórí. Bàbá mi Aládésanmí, Aládésanmí, Èwí Adó, ẹ dákun, ẹ dákun, ọwọ́ àtàjèrò. Bàbá mi Oníkòyí, Olúkẹrẹ, Ògògà ti kẹrẹ, gbogbo ẹ̀yin ọba kàǹkàkàkà nílẹ̀ Yorùbá, Alákétẹgbà, ẹ dìde. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ dìde. Bàmí Aláàfin Ọ̀yọ́, ẹ dìde. Ẹ tẹ̀lé bàbá Olúbàdàn lẹ́yìn, ẹ tẹ̀lé wọn lẹ́yìn lọ sí Aso Rock. Ẹ bá wa plead behalf of the Yorùbás, not behalf of Sunday Igboho now, behalf of the Yorùbás, pé àwọn ọ̀dọ́ Yorùbá, we are ready to clean, to flush them out of the Yorùbá land. Kán bá wa release olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, kán jọ torí Ọlọ́run, torí ẹnìkan, torí ọ̀la ni. Adára fún yín. Ẹ dákun, channel nílò ìrànlọ́wọ́ yín. Wọ́n ní tẹ́nìyàn bá dákẹ́, tara ẹ̀ wọ́n bá dákẹ́. A nílò ìrànlọ́wọ́ yín. Àwa ò ní dákẹ́ títí ògo Yorùbá yóò fi dé. Àwa ò ní dákẹ́ títí ìran Yorùbá fi wọnú ògo lọ. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ ràn wá lọ́wọ́. Ọba mi òkè yóò ràn yín náà lọ́wọ́. God bless you. Ilẹ̀ Yorùbá.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.